Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún mú eléyìí wá fún yín o. Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Àdàbà Síónì. Òun ni mo tún mú wá o lágbo bó ṣe ń lọ lórí social media, bó ṣe ń lọ ni o. Ẹ jọ̀ọ́, ẹ má bú mi o. Ẹ iṣẹ́ tí mo gbà ní ògbékèrìndè. Béèyàn bá jọba á jẹ̀bà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá mi ṣe kí ẹ bá mi ṣí ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu Àdàbà Síónì sí Àgbàlá Gabriel.
Ẹ drop òun. Ẹ rí pé nínú fídíò tí mo ṣe, mo sọ pé kí ló dé nígbà tẹ́ mọ̀ pé ẹ lè gbéyàn dénú ṣọ́ọ̀ṣì, kí ló dé tẹ́ gbé lójú ọ̀nà? Kí ló tẹ́ fi ń pamọ́? Nípa èyí, ẹ ti ń dọ̀tí orúkọ Ọlọ́run, ẹ ti ń hùwà ìdọ̀tí. Ṣùgbọ́n mi ò fẹ́ dọ̀tí yín ní ọjọ́ yẹn, torí ẹ̀yin lẹ́mọ tó pẹ̀yìn àti Star Lady pọ̀. Star Lady ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn lọ́hùn-ún, ó ní kò sóbò tí ẹ lè dó. Bẹ́ẹ̀ èmi náà Àdàbà, kò sóbò tí òbò tó bá wà òkè màá dó.
Ó dojú ẹ̀.
Mo máa ń sọ fún yín pé pásítọ̀, wòlíì, ẹ̀jẹ̀ ló ràn lára wọn. Má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ dúdú má kàn fi ba tiẹ̀ jẹ́. Tọ́ba wá di fọ̀rọ̀ dúdú ba tiẹ̀ jẹ́, tèmi ń tẹ̀ láti tú ẹ sílẹ̀ tí ò fẹ́ tó fẹ́ tú wàhálà yí ẹ nìyẹn. Pásítọ̀ Gabriel tó ń fi ọ̀rọ̀ dúdú gbowó lọ́wọ́ àwọn tí ó ń gbowó lọ́wọ́ ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún Pásítọ̀ Gabriel wípé ṣé ìpè tọ́lọ́run pè yín sílẹ̀ ṣe yìí sà? Èmi ò bá yín jà o lórí pé ẹ̀ ń gbowó, ṣùgbọ́n màá tún bá yín jà nítorí pé ẹ ti ń fi gbígba owó ọ̀hún, ẹ ti fi ń wọ̀n fáwọn èèyàn pé ẹ ti fi ń lo jìbìtì. Ẹ má bínú o, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ ti fi gbígba owó yín yìí, ẹ má bínú, ẹ ti fi ń wọ̀n pé ẹ ti fi ń lo jìbìtì. Lójú ara yín, ẹ rí pé Muyideen is a season film tí wọn ò ní wò tán bíi tèmi náà tí mo yọ lẹ́yìn. Máàmì Esther Bọ́ọ̀dù Abọ́dẹrìn, ojú òní tì yín o.
Èmi náà yọ yín.
Mi ò lè sọ wípé àrẹ́njí miracle ni ọ̀rọ̀ Muyideen bá dé. Tí n bá wo fídíò yẹn dáadáa, Àgbàlá Gabriel ò mọ Muyideen rí. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó wà nínú mọ́tò lọ́jọ́ yẹn, wọ́n mọ Muyideen rí, torí pé nínú ọ̀rọ̀ tí Star Lady sọ lọ́jọ́ yẹn, ó lóun wà ń bẹ̀ níjọ́ tí wọ́n pàdé Muyideen. Ó ṣeé ṣe kó jẹ́ pé Star Lady fúnra ẹ̀ ló múṣẹ́ Muyideen wá fún Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel o, Àgbàlá Gabriel o, alàgbà, mi ò fẹ́ bú yín ní àṣálẹ́ yìí o, ṣùgbọ́n ẹ má hùwà jìbìtì mọ́. Tẹ́ bá hùwà jìbìtì, ẹ má hùwà jìbìtì mọ́ o. Kò sí owó kan tí mo béèrè lọ́wọ́ yín, bẹ́ẹ̀ kò sí nǹkan kan tí mo béèrè, mi ò mọ̀ yín rí mi kankan, ṣùgbọ́n mo rí pé ẹ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́, mo rí pé ẹ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́, òun ni mo fi like yín. Ṣùgbọ́n ẹ má yẹ ká tọra wa, kò sí ìrànlọ́wọ́ kan tẹ́ ń ṣe fún wọn o. Ṣé ẹ mọ̀ wípé ilé tí ẹ̀ ń kọ́ fún wọn yẹn, ẹ̀ ń kọ́lé yẹn síbi tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel? Ilé yẹn, àwọn tẹ̀ ń kọ́ fún wọ́n máa gbé ibẹ̀ fún ìgbà tí ẹ̀mí wọn bá fi wà láàyè ni. Tó bá ti kú, Àgbàlá Gabriel, ẹ máa lé gbogbo family wọn kó ń bẹ́ o. Ẹ̀yin lẹ́ni lé o. Ẹ má wàá lo ọpọlọ yìí fi kó ọ̀rọ̀ jọ lẹ́nìí kí ẹ sì kú lẹ́nìí láì mọ ẹni tó máa jèrè ọ̀rọ̀ náà lọ́la. Àgbàlá Gabriel, Bíbélì sọ wípé.
Aṣiwèrè kó ọ̀rọ̀ jọ nígbà tí ò mọ ẹni tó máa lò ó. Àgbàlá Gabriel, mi ò sọ pé ẹ kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n ẹ stop ìwà jìbìtì yẹn. Ìwà jìbìtì ní lóòótọ́.
Ah.
Ẹ mọ Muyideen rí lójú ọ̀nà, ẹ pè wá ṣọ́ọ̀ṣì yín, ẹ kọ́lé fún lórí íńtánẹ́ẹ̀tì lẹ́ti gbowó tẹ́ fi kọ́lé. Ẹ tún fẹ́ ní ẹ fẹ́ ṣègbéyàwó lórí íńtánẹ́ẹ̀tì náà ni. Ẹ tún fẹ́ ní pé wọ́n fẹ́ ṣe yín, èlò lọ́fẹ́ fi ṣe yín? Alàgbà, ẹ ti ń hùwà olórí burúkú o.
Ah ah.
Ẹ ti ń hùwà ẹni ègbé. Ẹ ti believe pé níbi charity yẹn lẹ́yìn tí fẹ́ máa jẹ, ẹ fẹ́ máa fi ìdààmú àwọn èèyàn kan, ẹ fẹ́ máa fi lọ́lá. Ìbànújẹ́ ọjọ́ alẹ́ ni o. Gbogbo ẹni tó bá ti ń fi ìbànújẹ́ ẹlòmíì fi ṣògo yóò padà ní ìbànújẹ́ ni. Alàgbà Àgbàlá Gabriel, látẹ̀ní lọ, ẹ jẹ́ kí ìwàásù yín, ìwàásù jíjèrè ọkàn, ẹ jẹ́ kó pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ju kẹ́ máa tọrọ owó lọ.
Ẹ jẹ́ bá wa share, ẹ jọ̀ọ́. Eléyìí ga o.
Ẹ má sọ̀rọ̀ yín di fine bara wòlíì lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ ń ṣe fine bara, ẹ ń ṣe fine bara, ẹ mà ti dé UK kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ tún ṣe fine bara, ẹ tún Amẹ́ríkà. Alàgbà Àgbàlá Gabriel, I'm giving you the last warning. Ẹ jẹ́ kí ìwàásù yín, ìwàásù gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí jíjèrè ọkàn fọlọ́run, ẹ jẹ́ kó pọ̀ lórí social media ju kẹ́ máa tọrọ owó lọ. A máa gbọ́ owó òun ti di 1 million báyìí, owó òun ti di 1.3 million, owó òun ti di 1.4 million. Ṣé gbogbo owó yẹn lẹ̀ ń ná fáwọn tẹ̀ ń gbọ́, tẹ̀ ń forúkọ wọn gba owó? Ẹ lọ wo gbogbo àwọn tí mo bá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, nọ́mbà wọn àti account number wọn ni mo máa ń filẹ̀. Àwọn olórí burúkú ló ń sọ̀rọ̀ pariwo yìí náà.
Ó ti get started, ó lẹ́tìkẹ́. Ẹ bá mi share, mo máa analyse show yìí, mo máa sọ one or two things nípa ẹ̀.
Ẹ ló jàre, má bínú, ẹ̀yin fans mi.
Ó lẹ́tìkẹ́.
Bàbá wa Àgbàlá Gabriel, ẹ jẹ́ kí ìwàásù jíjèrè ọkàn fọlọ́run. Ṣèbí ẹ kọ́ ṣọ́ọ̀ṣì fún jíjèrè ọkàn fọlọ́run ni, ṣùgbọ́n ṣé fi ń jèrè ọkàn báyìí? Ẹni sọ ṣọ́ọ̀ṣì di fine bara ṣọ́ọ̀ṣì o. Òun ló fà á tírú àwọn star lady yẹn fi ń sọ pé àwọn oníkẹ́ gbé àwọn èèyàn kan wá, ẹ gbé wọn wá, kíníkan kìnìkan, ohun tó pa yín pọ̀ ló fẹ́ tú yín ká. Ṣe ẹ̀rọ kọ́ bọ̀ sọ báyìí nínú fídíò yẹn? Bàbá wa Àgbàlá Gabriel, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ṣọ́ọ̀ṣì, gbogbo ilé tẹ́lẹ̀ ń kọ́ fáwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì premises yẹn, ẹ̀yin lẹ ní o.
Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan burúkú ni o.
Wọ́n máa ń pe kinní kan ní survey, land survey. Land survey ibẹ̀ yẹn, orúkọ ẹni tó wà ń bẹ̀, orúkọ ẹni yẹn ló ní gbogbo ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn o.
Hey.
Bàbá Àgbàlá Gabriel, tí ayé yín ò bá fẹ́ bàjẹ́, ẹ má dupe àwọn èèyàn mọ́ pé fẹ́ kọ́lé fáwọn èèyàn mọ́ lórí íńtánẹ́ẹ̀tì.
Ah, Jésù.
Like play like play now, ẹni dé UK. Ẹ̀yin náà rí bí òtútù ṣe ń mú àwọn èèyàn ń bẹ̀ yẹn ní UK. Ẹ̀yin á wá máa sọ pé Olúwa wí, Olúwa wí, ẹ máa fi dupe àwọn èèyàn. Ó pè kí àwọn èèyàn máa fún yín lówó kẹ́ máa fi ṣe oúnjẹ fáwọn èèyàn ju kẹ́ máa ní ẹ fi ń kọ́lé fún wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà ń bẹ̀ yẹn, ebi ń pa wọ́n. Tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe o. Tẹ́ bá náà ń kọ́lé fáwọn èèyàn, ẹ ti fi ń lo jìbìtì. Mò ń bọ̀, mi ò tí dé. Ìyá àdúrà ṣẹlẹ̀, olórí burúkú ni yín, olè. Ìyá àdúrà ayaba Jésù, olórí burúkú ni yín o, olè ní yín.
Ó ti wá get started.
Ẹ̀yin lẹ fún Àgbàlá Gabriel léwúrẹ́, ẹ wá fẹ́ fi gba màálù.
Ṣe fẹ́ ṣorí burúkú ni?
Yóò.
Ṣàgbàlá Gabriel jẹ́ bàbá Ọ̀ṣọ́fà?
Ó sú wa o.
Àṣírí tó wà láàrin ẹ̀yin àtàgbàlá Gabriel, ẹ̀ ṣe sọ fún wa.
Hey, Jésù.
Ẹ wà máa ní ẹ sọ fáwọn blogger, ẹ sọ fáwọn blogger, ẹ máa máa gbé orí àwọn blogger fi kọlura wọn. Ẹ fẹ́ ṣorí burúkú ni? Gbogbo ẹ̀yin tẹ máa ń gbé ẹjọ́ wá fún àwa blogger, tẹ́ ẹ̀ ń parọ́ láti fi ba àárín àwọn blogger jẹ́, ẹ máa fọwọ́ gbọ́mọ gbìn lópin ọdún yìí ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ fídíò yìí.
Tí ẹni tó lè fẹ́ bá mi sọ̀rọ̀ rẹ̀, she now send these pictures. Ẹ ti rí àti award yìí, bàbá ìjọ picture rèé. Wọ́n wá send ẹ̀ sí mi. Ìgbà tó send ẹ̀ sí mi tán, mo wá ní kí ló wá lè ṣẹlẹ̀?
Wàhálà wà o.
Ṣẹ́mẹ́tọ́ sọ̀rọ̀ yìí?
Ó wá ní ọ̀rọ̀ nípa picture Àgbàlá Gabriel ni mo fẹ́ sọ mà.
Ìyá alájẹ́ ló sọ̀rọ̀ yìí o.
Picture ẹ̀yin náà lẹni tí ẹ gbé picture lọ bá.
Mo wo program yìí.
Kí wọ́n ló lè ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ picture?
Mo wo program yìí, ó jẹ́ kí òye kan yé mi.
Hello ma.
Ẹ máa gbọ́ o.
Ẹ kọ́ ọ̀lẹ́ ma. Orúkọ tèmi ni Ìyá Ìjọ Ìbùkún Olúwa ní tèmi. Mo ní ìjọ sí àti máa lọ sí ọ̀nà Ọ̀dẹ́dá. Ẹ jọ mọ́ ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni mo fẹ́ sọ fún yín. Tí bá pe àwọn blogger míì, má ṣe máa bá mi put ẹ̀, wọ́n máa fẹ́ bá mi bà á lórúkọ jẹ́ ni. Mi ò lè gbàdúrà kí n bá
Ṣé ẹ̀ ń gbọ́? Orí tóun bá pe àwọn blogger.
Wàhálà wà o.
Ayé yín fẹ́ bàjẹ́ ni ẹ̀yin wòlíì, ẹ fẹ́ sórí burúkú ni. Ìgbé ayé àwa blogger kan dájú gbé ayé yín lọ. Ẹ má sọ àwa blogger lórúkọ burúkú. Ẹ fẹ́ sórí burúkú ni.
Wàhálà tí wà o. Ẹ bá mi ṣí ẹ jọ.
Ìyá wòlíì.
Àdàbà sí òní bàbá bínú tán o.
Ẹ máa ní tẹ bá fún blogger, tẹ bá fún blogger. Àwa blogger kan wà sórí wa pé a máa ṣe investigation kó tó di gbà gbé program jáde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ bá fi blogger dẹ́rù bàyàn, ẹ fẹ́ ṣòfò ni.
Ẹ o.
Mò ń bọ̀, mi ò tí dé.
Ó yá, bàbá tó ṣú ọ, Àdàbà sí òní.
Ẹni lórúkọ jẹ́ kí ògo mi kó tó fọ́. Mo rò pé nínú oṣù 10, fọ́tò tí mo send sí yìí, mo ṣe ẹyọ kan ti tiẹ̀, mo ṣe ẹyọ kan ti ìyàwó ẹ̀. Iye tó ń ṣe fọ́tò méjèèjì tó wọ́n yẹn, ẹni tó ṣe 20,000 ló gbà, ọjọ́ ₦40,000.
Ha.
Àwọn ìjọba ló lọ ṣe wá, á lọ present, á wá print ìwé láti fi ṣe bàbá àjọ. Níwàá ńgbà tó fẹ́ yan bàbá ìjọ.
Ẹ fẹ́ fìyàn ṣe bàbá àjọ.
Ó pọ́dún kan ní.
Ẹ fẹ́ fìyàn ṣe bàbá àjọ.
Wàhálà wà o.
Ẹ sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tẹ́yìn sẹ̀lẹ̀ yìí fi yọ olórí burúkú nìyẹn àtẹ̀yìn kérúbù. Ẹ máa fìyàn jẹ bàbá àjọ tipátipá. Ẹ máa fìyàn jẹ yẹ ìwé tipátipá.
By fire by force.
Ẹ fẹ́ sórí burúkú ni, mọ́tò fẹ́ pa yín ni.
Ẹ o.
Ẹ̀yin wòlíì yìí, ilé ayé fẹ́ bàjẹ́ ni.
Wàhálà ti wà o. Pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ máa fọwọ́ gbọ́mọ gbìn ni. Ẹ máa fìyàn jẹ yẹ ìwé tipátipá.
Ọ̀rọ̀ ẹ̀sìn ti di wàhálà o.
Tẹ́wọ́ ní pé obìnrin wojú, obìnrin wá ọmọ, ó ń wojú Olúwa. Ẹ wà fi jẹ̀wé iye ìwé tọ́lá ṣàyọ̀dún ìwé, ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Orí burúkú ń bá yín jà ni. Ẹ fẹ́ ṣe orí burúkú ni ẹ̀yin wòlíì. Ilé ayé fẹ́ bàjẹ́ ni. Ẹ̀yin olè yìí. Ẹ ṣe lọ fi bàbá yín jẹ bàbá àjọ.
Ah.
Ṣóyìnsì làwọn bàbá yín ò lówó lọ́wọ́ kí wọ́n fi àwọn bàbá yín jẹ bàbá àjọ ni.
Àdàbà bínú tán, bàbá mi, ẹ jèbù rẹ, ẹ calm down, ẹ jọ.
Last month tá a ṣe àjọ̀dún ẹ̀.
Ẹ.
Ẹ máa gbọ́ o.
Wọ́n mú orúkọ bàbá kan wá wọlé wá, wọn ní Àgbàlá Gabriel la máa fi ṣe. Mo ní mo fẹ́ fi pọ́nlé láti fún ní award fún iṣẹ́ ribiribi tó ń ṣe fún àwọn èèyàn. Mo ní àwọn sẹ̀lẹ̀ ò mọ iye ní àsìkò tí bàbá bòròbòrò ni. Mo ní mo fẹ́ fi ṣe. Àwọn ọmọ ìjọ nígbà àwọn mi kò ní ráyè tiwa. Mo ní wọ́n máa ráyè. Nígbà yìí síbi yìí síbi, especially chairman ìjọ mi. Mo ní mo lálàá ní ọ̀ ẹ̀mí Ọlọ́run ló sọ pé ká fi Àgbàlá Gabriel jẹ bàbá ìjọ.
Ṣé gbọ́rọ̀?
Wọ́n ní mọ́mì ò sọ nǹkan kan. A ṣe gbéra nìyẹn. A lọ present wọn ní fọ́tò yìí àti bẹ̀rẹ̀ àti sọ wípé a máa fi wọ́n ṣe bàbá àjọ. Ó likely kí èyí tí ń ṣe fídíò kan ẹ̀ kó sì wà ní ọwọ́ chairman ni mo máa béèrè láti lè jẹ́ present ẹ̀ sí lọ́jọ́ tí a lọ bẹ̀. A ní láti.
Ṣàlàyé fún wọn pé àfún wọn ṣe bàbá àjọ wọn gbà wá ti tó tẹ̀sí. Inú wọn dùn, wọ́n ní èyí ṣẹlẹ̀ yóò pọ̀ jù ni. Mo ní kò pọ̀ jù. Ẹni tán ẹni ọlá náà ń tọ́lá fún.
Hey!
Àwọn àjọ mi mẹ́rin lájọ lọ. Ìyá mi opó ni mí o, ọkọ mi ti kú ọdún 13 ni. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ìpè gba ìpè gba ìpè òun ní dájú wa tí ò gbọ́ sí tó fi lọ.
Hey!
Ìyí tí wọ́n kọ́kọ́ sọ ni ẹ má gbàgbé, ó ní pé.
Ẹ má ká tọrọ wa. Kí ló kan ti Àgbàlá Gabriel pé bàbá ọkọ ẹ kú? Irú àwọn obìnrin tó pera wọn níránṣẹ́ Ọlọ́run yìí tó ń dájọ́ sílẹ̀ yìí, orí burúkú wọn ló máa fi ń pa ọkọ wọn o.
Ṣe gbọ́ṣẹ́.
Irú obìnrin yìí, orí burúkú ẹ̀ ló fi pa ọkọ ẹ̀.
Ṣe gbọ́ṣẹ́.
Now ó pa ọkọ ẹ̀, ṣé kí Àgbàlá Gabriel wá jẹ́ ọkọ fún ẹni?
Ha!
Ẹ torí kò yé mi.
Ọkọ̀ ń kọjá o. Ọjà ọjà.
Èmi ò kí analyse program ẹlòmíì. Ẹ lọ gbọ́ program yìí. Ìyá Sẹ̀lẹ̀ yìí, ó ní ó fi Àgbàlá Gabriel, ó fi jẹ bàbá àjọ. Ṣé Àgbàlá Gabriel jẹ́ Sẹ̀lẹ̀ ni? Àbọ̀ lórí burúkú ní ìyá Sẹ̀lẹ̀.
Wàhálà wà o. Ẹ là á. Ayaba Jésù kì í ṣe ìyá Sẹ̀lẹ̀, Ayaba Jésù, Ayaba Jésù lórúkọ wọn.
Owó ní ó ra ewúrẹ́ fún Àgbàlá Gabriel. Ó ṣe award fún.
Hey!
Àgbàlá Gabriel wọ́n ń bọ̀ láti London níjọ́ wo ń bíbà níbi ó fẹ́ tó bẹ ìjarùn. Ọjọ́ tẹ́lẹ̀ ẹlẹ́ni ń dé láti UK ló lọ kó envelope lọ bá lójú nínú ilé ẹ̀ pé ẹ ó ra ewúrẹ́ fún lọ́jọ́ tó ń ṣàjọ̀dún. Ẹ ìwọ náà máa gba màálùú, ìwọ náà máa ó ṣe award fún. Tó bá wá fún ẹ lówó ẹ, wàá lọ fẹjọ́ ẹ̀sùn àwọn blogger. Ìyá ẹ fẹ́ ṣorí burúkú ni. Àwọn blogger wo ni wọn ò lọ́pọlọ tó bá máa bá yín ro ẹjọ́ òfò? Ìyá, mọ́tò fẹ́ pa yín ni. Ìyá, ẹ fẹ́ fọwọ́ gbọ́mọ gbìn ni.
Ah!
Ẹ máa torí pé yín fẹ́ ga, ẹ máa bà tẹlòmíì jẹ́. Ẹ ní ga láyé, ẹ̀yin ìyá olórí burúkú yìí.
Àṣírí ńlá lélẹ̀ tó ń tú yìí o.
Ó wá ní o ti lọ fẹjọ́ ẹ̀sùn yẹn sábọ́ọ̀dù, o ti lọ fẹjọ́ ẹ̀sùn lágbájá, o ti lọ fẹjọ́ ẹ̀sùn tàmẹ̀dò. Ẹ wọ́ wòrè ni. Ṣé ìránṣẹ́ Ọlọ́run nìyí yìí? Ṣé Olúwa lẹ́ ń ṣe yìí? Àbọ̀lọ́ fẹ́ bá ti ń jẹ́ ni.
Wàhálà tí wà. Mẹ́wàá ṣẹlẹ̀ lórí social media o. Hey.
Ẹ fún Àgbàlá Gabriel léwúrẹ́.
Ẹ
Ẹ wá fẹ́ fi gba màálù.
Ọ̀sì.
Ẹni ẹlẹ́ni envelope márùn-ún.
Ọ̀sì. Ìyá yẹn sick, Ayaba Jésù ẹ sick díẹ̀.
Envelope márùn-ún fún èèyàn kan. Olórí burúkú ní ìyá Sẹ̀lẹ̀.
Níbi tẹ́bi ìyá Sẹ̀lẹ̀ kọ́, Ayaba Jésù ni daddy mi Àdàbà.
Ìyá Sẹ̀lẹ̀ olè.
Ah, ooo.
Ẹni sóríire.
Ah, yéé. Ayaba Jésù ló jẹ́, kì í ṣe ìyá Sẹ̀lẹ̀.
Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pẹ́ra wa ní ìránṣẹ́ Ọlọ́run.
Ah.
Ṣé ìwàásù Ọlọ́run là ń wàásù lénìí? Ṣé ìwàásù rònú pìwàdà là ń wàásù?
Ẹ bá fi mí ṣe yẹ̀yẹ́ o, kì í ṣe ìyá Sẹ̀lẹ̀ tèmi lọ́ mú o.
Let me tell you something. Ẹ rí Jésù.
Ìyá jẹ Sẹ̀lẹ̀ tèmi ò ń ṣopó o, ìyá tèmi lọ́kọ o, bàbá mi wà láyé o.
Orí burúkú àwọn Kìrìsìtẹ́nì la fi pa Jésù. Hello.
Hi. Yeah.
Jésù Kristi kò wáyé láti wá kú. Orí burúkú àwọn Kìrìsìtẹ́nì la fi pa Jésù o.
Bẹ́ẹ̀ ni jàre, mo like bàbá yìí.
Ẹ rí gan.
Wọ́n máa ń sọ fà.
A kà nínú Bíbélì pé ìgbà tó Ọlọ́run dá wọ èèyàn kan tán, tọ́lọ́run dá wa tán, ìwà wa gan tún mínú bí Ọlọ́run.
Inú ẹ̀ bàjẹ́.
Ọlọ́run tún kábàámọ̀ kó òun dá wa.
Inú Ọlọ́run bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Jésù fúnra ẹ̀, ó wá láti wá wàásù ìrònúpìwàdà fún wa ni. Jésù ó wá láti jẹ́ ká wàásù ìrònúpìwàdà. Ṣùgbọ́n bó ṣe fi àárọ̀, ọ̀sán, òru wàásù títí títí, àgbọ́. Àfìgbà tó fi ẹ̀mí ara ẹ̀ ṣe ìràpadà. Ẹni ẹlẹ́ni ti kú nítorí ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀sìn. Ó expect pé Jésù àtúwá padà wá kú lọ́jọ́ Christmas àbí?
Ó kú tì.
Ò ní ṣoríire.
Wàhálà dé, Àdàbà sí òní ẹjọ́.
Lójú ara ẹ̀, obìnrin pé Jésù àtúwá kú nítorí tèmi àti ẹ lọ́jọ́ Christmas.
Ẹ má bínú o pé mi ò tọ́ náà o.
Bóyá ọjọ́ Christmas yẹn gan ni bọ́ǹbù máa dún, táyé máa parẹ́, tí gbogbo wa máa kú dànù.
Real.
Lákòókò yìí, gbogbo wa la máa kú fẹ́ ṣe ara wa, àti pásítọ̀ o, àti pásítọ̀ o.
Bàbá
Ẹ̀yin olórí burúkú olè dédé yìí.
Ẹ o.
Ó bá tọ́.
Mélòó nínú àwọn ṣọ́ọ̀ṣì lóde òní ni wọ́n wà sí ìrònúpìwàdà?
Wọ́n ti bàjọ́ jẹ́.
Lẹ́yìn kan máa wàásù Owó, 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 kọ́ máa gbowó lọ́wọ́ yín.
Owó.
Ẹ́ ìyá sẹ̀lẹ̀ kan ó wá ní ẹ.
Ayaba Jésù.
Torí Alàgbà Gabriel kò fún ẹ lówó, wàá lọ report ẹ fáwọn blogger. Àbẹ́ẹ̀rí pé olórí burúkú nìyá yìí. Ẹ wọ wèrè ní ìyá òfò, olórí burúkú yóò ṣì. Èèyàn ló pa ẹ́ lọ́kọ ní ṣèbí wọ́n ló pa ọkọ ara ẹ.
Ah, ibi tí ayẹ bá wà gan kò lè gbádùn. Ẹ bá ṣe, ẹ bá ṣe, jẹ́ kó dọ́dọ̀ wò. Títọ́ ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Ẹni bá tí wọ́n wà kú wà á rí ìrìkúrì.
Léwúrẹ́ Oníkó ra màálù fún ẹ, òun fún èèyàn kan ní envelope márùn-ún.
Ẹ lórí 1,000, 1,000 ló wà ní envelope ọ̀wọ́ o. 1,000 ló wà ní envelope bàbá o. Ìyá sẹ ìyá bá Jésù.
Àgbàlá Gabriel o.
O.
Látẹ̀ní, ẹ̀yin náà ẹ máa wàásù fún wa lórí Facebook, ẹ má tọrọ owó mọ́. Àgbàlá Gabriel, látẹ̀ní lọ, ẹ máa wàásù yìí rere fún wa, ẹ má tọrọ owó mọ́, ẹ má tọrọ owó mọ́. Olè lẹ́yìn náà, olè.
Àdàbà.
Ẹ gbowó fún èèyàn fi kọ́lé, ẹ tún gbowó fẹ́ ṣègbéyàwó, ẹ tún ní ẹ fẹ́ gbowó fẹ́ ṣe yín. Èlò ló ń ṣe yín? Olè, orí yín dàrú, olè ní olè.
Ẹ̀yin fásitì Àgbàlá Gabriel, ẹ má bú mi o.
Ọjọ́ jáde fún yín tí mo jáde, àwọn ẹ̀kọ́.
Ẹ̀yin fans Àgbàlá Gabriel, ẹ má bú mi o. Ẹgbọ́n kan tádàbà sí òní sọ, wọ́n níjọ́ kan táwọn jáde, táwọn bá Àgbàlá Gabriel sọ ètò ojú tọrọ. Ẹ̀yin fans Àgbàlá Gabriel, ẹ bọ́ ta, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹ mo máa ń rí comment yìí náà bẹ́ẹ̀ ṣe máa ń attack mi, ṣùgbọ́n Ọlọ́run ló máa sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ owó ẹ̀. Ṣẹ́rí, kò yẹ kí n sọ̀rọ̀, but I will just talk little ni màá sọ. Ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin fans Àgbàlá Gabriel tẹ̀ wá ń bẹ̀, ẹ bú mi, ẹ bú mi, ẹ bú mi, ẹ bú mi, ẹ comment, ẹ bú mi, kò túrú lára mi. Ṣùgbọ́n ọjọ́ tí ìdájọ́ bá dé, ẹ ní bá mi jẹ nínú ìdájọ́ ti tèmi, mi ò ní bá yín jẹ. Kò sẹ́ni tó máa bá Àgbàlá Gabriel náà jẹ nínú títí wọn. Bible dẹ̀ ti parí ọ̀rọ̀. Ah, Bible pé gan o, àwa Kristẹni, and same thing Quran, ó pé mọ̀nàkàì. Bible ní kí a má ṣe ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ìgbà tí Bible tún máa wá parí ẹni, kí ló sọ? Ẹ̀yìn bàbá tẹ̀ wò mẹ́, bá mi gbọ́ wọlé, share button. Ẹ̀yin tẹ́ bá wò before the first time, ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín. Bible ní nígbà tí ìdájọ́ òun Ọlọ́run bá máa dé, àti inú pẹpẹ ló ti máa bẹ̀rẹ̀. Kò sọ wípé àtọ̀dọ̀ àwa blogger ló ti máa bẹ̀rẹ̀ o. Kò sọ pé àtọ̀dọ̀ wọn choir ló ti máa bẹ̀rẹ̀ o. Kò sọ wípé àtọ̀dọ̀ yìí viewers ló ti máa bẹ̀rẹ̀ o. Kò sọ pé àtọ̀dọ̀ eléré ló ti máa bẹ̀rẹ̀ o. Ó láti inú pẹpẹ. Àwọn wo ló ń jókòó sínú pẹpẹ? Àwọn àgbààgbà, àwọn òṣìṣẹ́ Olúwa, àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, àtẹnitọ́lọ́run pà, àtẹnitọ́lọ́run òpè tó ṣàsọ rẹ̀ dìránṣẹ́ Ọlọ́run. Ibi tí Olúwa sọ nínú ìwé mímọ́ nìyẹn pé ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Èmi ò condemn Àgbàlá Gabriel and I will never condemn him, but màá sọ òtítọ́ bí nǹkan tí bàbá mi ṣé rí. Ẹ̀yin yẹn máa wọ lẹ́nu jọ́ mẹ́ta pé Lady K ò fi bẹ́ẹ̀ ṣe program. Yes, but mo ń gbé program àwọn tí mo bá rí pé yes, wọ́n sọ̀rọ̀ tó ní làákàyè, ọ̀rọ̀ tá lè analyse, tá tún lè fi create awareness, láti fi ṣí àwọn èèyàn níyè, máa gbé program wọn. Ṣé rí Àdàbà Síónì, àti ọdún tí mo ti mọ bàbá yẹn, ṣé kí lọ́dún àbọ̀jọ́ tí mo ti mọ̀ wọ́n lórí social media, tí mo ti máa come across video wọn, mi ò rí wọn rí o. Kọ́ lọ jẹ́ kí n rí wọn pẹ́ láyé, kí n gbóòrò ayọ̀, ìdùnnú, òkìkí wọn pẹ́pẹ́pẹ́, kí n má gbúrò bànújẹ́ pa wọn. Àdàbà Síónì, bàbá tó ń sọ̀rọ̀ ní fídíò tẹ̀ wò yìí, wọ́n jẹ́ ẹni tó máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ tí kì í pa irọ́. Àdàbà Síónì kì í pa irọ́. Wọ́n ṣe olóòótọ́ èèyàn gidi. Ìdí nìyẹn tí mo ṣe máa ń gbé fídíò wọn kọ̀ọ̀kan tí bá rí. Wọ́n sọ ọ̀rọ̀ kan nínú fídíò yìí, ẹ bá mi share. Wọ́n ní premises ibi tágbàlá Gabriel kọ́lé sí fún àwọn èèyàn. Ẹ̀yin èèyàn, mi ò ní fẹ́ kẹ́ fi etí òdì gbọ́, etí ọlọ́gbọ́n, onímọ̀, onílàkàyè èèyàn ni mo fẹ́ kẹ́ fi gbọ́ ọ̀rọ̀ yẹn. I'm hearing this for the first time also. Bí ẹ̀yin náà bá ṣe ń gbọ́ nígbà àkọ́kọ́, lèmi náà gbọ́ nígbà àkọ́kọ́.
Wọ́n ní wọ́n ti ṣe survey ilẹ̀ yẹn, Àgbàlá Gabriel lóní, òun ló ṣe pé ní Àgbàlá Gabriel. Mo fẹ́ kí gbogbo yín lọ gbá research dáadáa, gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó, gbogbo àwọn tágbàlá Gabriel kọ́lé fún, ṣé wọ́n ní ìwé ilẹ̀ wọn lọ́wọ́? Ṣé ìwé ilẹ̀ yẹn jẹ́ ní o? Ṣé títí wọ́n ní àti tàwọn ọmọ wọn títí ọjọ́ ayé wọn gbogbo, títí ayé àìnípẹ̀kun? Ṣé àwọn lọ ní, àbí maybe after 10 or 20 years or 30 years it will become Àgbàlá Gabriel property? Tó bá wá dìgbà yẹn, ṣe mọ̀ pé kò sí àtúnṣe mọ́? Ó ti late. Èsì tí àwọn kọ̀ọ̀kan bá ṣe correct, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká correct ẹ̀, nítorí ẹnìkan, nítorí ọ̀la, pàápàá nítorí ẹ̀yà abiyamọ tẹ́ ẹ̀ jìyà lókè òkun fi owó ránṣẹ́. Ó jẹ́ nǹkan tó báyọ̀ nínú jẹ́ tí èèyàn bá gbọ́rú ilé wípé gbogbo ibi tí Àgbàlá Gabriel kọ́lé sí fún àwọn èèyàn, Àgbàlá Gabriel ló ní gbogbo property yẹn, tó dẹ̀ gba owó tó kọ́lé sí síbẹ̀. Ẹ̀yin yóò dẹ̀ lọ ṣe findings, kẹgbá research pé ṣóòótọ́ dàbí rọ́ ni. Inú tí yín dẹ̀ dùn pé ẹ ṣàánú fún àwọn aláìní, ẹni tí ó ń sùn nínú atẹ́gùn, ẹ̀yin daṣọ bò ó, ẹ kọ́lé fún ìyẹn bẹ́ẹ̀ bí ní rojọ́ jù. Wọ́n tún wá sọ̀rọ̀ wípé bọ̀dá Muyideen, wọ́n fẹ́ ṣèyàwó, wọ́n gbé wọn wá. Èmi náà rí fídíò yẹn tó tọ́, but àfikún tí màá kàn fi kún ni pé Àgbàlá Gabriel, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣagbára dọ̀tun. Bàbá, ẹ ṣàṣeyè, ẹ ṣàṣeyege, ẹ ní kú sọ́nà bí èéfín, nítorí èmi náà ní ìpè. Nígbà tí ìpè ti tèmi náà bá dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, tí mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ mi, gbogbo tí mo ṣe ń ṣe, orí ọ̀fẹ́ ni mo ní kí n máa jẹ́ yìí fans mi sí sílẹ̀, kí n máa jẹ́ yìí yẹ́yìn bàbá mi sí. Wọ́n lè di ọ̀la sí ká gogo dún, ká gbọ́ pé Lady K ti gbaṣẹ́ ránṣẹ́. Orí ọ̀fẹ́ lèmi sì ń jẹ, á fún mi lórí ọ̀fẹ́ fúngbà díẹ̀ ni. Ẹ ebi tí mo dẹ̀ mọ ibi tí mo lọ, mi ní wá kéèyàn kan kí ìpè ẹ̀ kó bàjẹ́, but I will say the truth. Muyideen, ẹ kọ́lé fún, ẹ establish ẹ oníṣẹ́ lọ́wọ́, ẹ tún wá gbé wá pé ó fẹ́ ṣèyàwó tó. It is well o. Pastor mi tó mú yes yes, Àgbàlá Gabriel, ẹ jọ, ẹ gbowó kẹ́ ẹ ṣèyàwó fún wọn. Ṣẹ́yìn tẹ bá ti wá gbowó tó, Pastor Àgbàlá Gabriel, bóyá kébì bàbá yín invite ẹ, kí máa notify àwọn olólùfẹ́ yín sílẹ̀ sí, àwọn olólùfẹ́ pásítọ̀ dáadáa, daddy mi Àgbàlá Gabriel, kí máa notify yín sílẹ̀ pé lẹ́yìn ìyàwó ẹ, Ọlọ́wọ́ á ṣèyàwó, á lóyún, ẹ dáwọ́ antenatal. Àmọ́ wá sọ fún yín wípé Ọlọ́run ti ṣe é, ìyàwó bọ̀dá Muyideen ni wọ́n ti dípa disẹ̀ sínú, wọ́n nídìí owó antenatal. Lẹ́yìn owó antenatal, ẹ̀ dáwó ẹrù ọmọ. Lẹ́yìn owó ẹrù ọmọ, ẹ̀ dáwó ìbímọ tó máa fi discharge ọmọ lọ hospital. Lẹ́yìn ìyẹn, ẹ̀ tún wá dá owó ìkómọ. Ah, ògo yóò mà ní wọ̀ ọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó yìí, ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ tẹpá mọ́ṣẹ́. Pásítọ̀ Gabriel, Ọlọ́wọ́ máa fún yín ṣe, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara. Èmi gbàládùra fún yín lórúkọ Jésù Kristi ti Nazareth, kò ní sú yín, okun àti agbára. Ṣé èèyàn ṣì rojú mi báyìí? Weather yẹn tutù gan, bí o tọ́nà alpha báyìí. Okun àti agbára tẹ máa fi ṣe, Ọlọ́wọ́ á túbọ̀ bá mi jogún ẹ̀ fún yín. Okun àti agbára tẹ máa fi bá wa ṣe débi èrè, débi ẹ̀yẹ, Ọlọ́run á bá mi ṣe kí ni, á bá mi yọ̀ǹdẹ̀ fún yín, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ṣẹ́wárí lẹ́yìn ìkómọ, ẹ máa sanwó antenatal, owó clinic ọmọ ẹ, 3 3 months ọmọ máa lọ clinic, ẹ máa dáwó clinic. Lẹ́yìn owó clinic, ẹ máa dáwó kinder, ọmọ fẹ́ wọ school. Ah, Ọlọ́run á bàbá bùkún fún yín. Ẹ̀yẹ èèyàn, inú mi kàn ń dùn ní, ayọ̀ mi kú, nítorí pé kí ni, ògo ńlá lélẹ́yìí o. Ẹ má bú mi, ọ̀tẹ́ bá dẹ̀ bú mi, kò ní mí nì. Ẹ̀yin oní fake account, ẹ bú mi kẹ́ gba kéètì yín. Ògo ńlá lélẹ́yìí o, kò sẹ́ni tó lórú ògo yẹn rí. Ẹ dáwó school, ẹ dáwó jíjẹ múmu, ah, ẹ dáwó yunifásitì, ẹ dáwó dọjọ́ ogbó yín fún bọ̀dá Muyideen. Tó bá kú lórí bọ̀dá Muyideen, á tún bọ́ sórí ẹlòmíì. Ọlọ́wọ́ á túbọ̀ máa fún yín ṣe. Ẹ ká tún gbé yẹn náà ti sẹ́gbẹ̀ẹ́ kan. So ẹ ti dáwó ilé, ẹ ti dáwó business, owó ìyàwó àtowó eyín òkè okòwò, oyún, ẹrù ọmọ, school, ìkómọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á bùkún fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Ayaba Jésù tẹ̀sọ́ra yín ní ìyá Sẹ̀lẹ̀ ṣẹ́rípẹ́ tí ẹ jẹ́ kọ́ bú Celestial. Ìyá, èmi ò ní fẹ́ ẹnu mi sọ̀rọ̀ òdì sí yìí o, ṣùgbọ́n Ọlọ́run ìpè Samuel Bíléwù Ọ̀ṣọ́fà á ṣe ìdájọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ba ìjọ mímọ́ lórúkọ jẹ́, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ òdì sí ìjọ mímọ́. Ọlọ́run ìpè Samuel Bíléwù Ọ̀ṣọ́fà á bi gbogbo yín léèrè. Ọlọ́run ìpè á bi yín léèrè, nítorí pé kí ni, ẹ fẹ́ ba ìpè Samuel Bíléwù Ọ̀ṣọ́fà jẹ́. Ìyá, Nínú voice note yìí tí Àdàbà sí òní play sí, mo gbọ́ kankan níbẹ̀. Ẹ lé ẹ sọ wípé ẹ fẹ́ fi Àgbàlá Gabriel jẹ bàbá àjọ. Àwọn ọmọ ìjọ yìí wá sọ wípé kò ní ráyè kẹ́mú ẹlòmíì. Ẹ wá sọ wípé ẹ lálàá, Olúwa fi wọ̀nyí. Ó túmọ̀ sí pé wòlíì fake nìyí, wòlíì bábẹ́lì nìyí. I'm not sorry ṣe. When it comes to Celestial, ẹnu mi máa mú gan, máa gbá yín lóhùn because I'm a typical Celestial now, typical Celestial. Èmi tí mo jókòó ìgan ọmọ ìyá Sẹ̀lẹ̀, ìyá tèmi gan ní church, wọn ṣe rádaràda bíi títí yìí. There are so many things tí àbí bá fẹ́ ṣe sí church yẹ, kò ní bí church member. Èmi Lady K yìí ni mò ń ṣe, which I'm proud of it. Ó pè mí ju kíyà mi máa ṣe kíni, kó máa gbégbá bára níwájú àwọn ọmọ ọjọ́. Tí ìyá bá ti gbá mi láago, tí bá lè ṣe máa ṣe, tí bá dé lè ṣe, ìyá jẹ́ ká dájọ́ sí àṣẹlẹ̀ àṣẹ nígbà báyìí báyìí. So mo ní ẹnu àti sọ̀rọ̀ sí yín, ìyá Sẹ̀lẹ̀, ya ayaba Jésù, ayaba Jésù. Ẹ wà disappoint. Ẹ jẹ́ ìtìjú fún gbogbo àwọn obìnrin tí wọ́n gba iṣẹ́ ìránṣẹ́. Ìtìjú lẹ jẹ́. Ẹ ní ẹ sọ fún àwọn ọmọ ìjọ yìí, ẹ gbọ́ yìí ni. Ẹ sọ fún àwọn ọmọ ìjọ yìí wípé ẹ lálàá, Olúwa fi hàn yìí wípé Àgbàlá Gabriel ni bàbá àjọ yìí. Kí ló wá fàjà? Kí ló fa mess? Tí bá treat fuck up yìí lórí tí mo tiẹ̀ gbọ́ sétí mi yìí, tí bá treat fuck up yìí, ẹ àwọn Celestial máa kórìíra yìí. Ẹ ń pe àwọn Celestial, wọn ò ní dá yín lóhùn mọ́, torí pé kí ni? Màá gbé yín tàbàyè lórí Instagram, Twitter, TikTok, YouTube, Facebook. Ó màá gbé yín tàbàyè. Ẹ̀yà dójú ti ní ẹ̀dá yìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe bá ṣe ń sọ̀rọ̀ sí yín. Olúwa ló fi hàn yín. Kí ló wá fàjà? Ẹ ṣé Olúwa máa ń fi nǹkan ọ̀yàn ní kó má rí bẹ́ẹ̀? Ìríkùrí lẹ̀ rí, ìrí afẹ́ ayé òwú lẹ̀ rí. Ẹ rí ẹni tí ò lókìkí tó dẹ̀ ní owó, ẹ wá superstar. Àwọn Àgbàlá Gabriel gbajúgbajà, ẹ rí bọ́ ṣe fàgbàlá Gabriel l'award left right. Ẹ̀yà ba ìpè jẹ́ fónípè, ẹ wá lọ fi ṣe bàbá àjọ yìí. Ẹ wò, mi ò fẹ́ rojọ́ ju, mi fẹ́ kí fídíò yìí gùn jù, mi ò fẹ́ kó gùn jù. Mo kàn ní kí sáré bẹ́lẹ̀ wá ní pé ká tún gbà ìka jẹ́ kẹ́dẹ̀ fara balẹ̀, kẹ́ bá mi gbá research lórí ojú òní tiwa. Ẹ ṣeun gan. Ibi náà ní Lady K Olúwaṣọ. WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen yẹn. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ bá wa ra àwọn products náà tà lórí ìkànnì aláyọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè mí lórí WhatsApp. Ire o.